Ó ti wọ ilé ìlànà yìí. Ọjà agbára la fẹ́ ná. Engineer, you are. Why are you drawing us back? Today? Amen. Microphone interpreter ò ṣiṣẹ́. Amen. A fẹ́ béèrè fún agbára. Òun la fi parí àdúrà nírọ̀lẹ́ àná.
That is what we used to end the prayer last night.
Nígbà tá à ń ṣe àdúrà wákàtí kẹsàn-án.
When we are praying at the ninth hour,
Aago 3 sí aago 5.
3 to 5.
Mo jẹ́ wọ́n mọ ohun tí wọ́n ń pè ní agbára.
I made them to understand what power is.
Mo sì ti wo ẹ̀yin tẹ́ dúró yìí.
And I've looked at those of you standing.
Tó o bá ní rojọ́ kò ní ọdún ilé.
If you are not going to just be talking in this new year,
Agbára ló máa béèrè fún.
you need power. You ask for power.
A fẹ́ béèrè fún agbára.
We want to ask for power.
Ìyà agbára ń jẹ mí.
I am suffering for power.
Mo nílò agbára.
I need power
Kí n má ṣẹrú ẹgbẹ́ mi.
so that I will not be mate to my mates.
Kí n má pe èèyàn lásán lọ́lọ́run.
So I will not call a mere person God.
Ẹ yọ̀ǹda agbára.
Give me power.
Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀.
Oh, Jesus.
Lánàá ẹ̀. Jésù Olúwa wa.
Amen.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Agbára.
Power.
Iná.
Fire.
Àṣẹ.
Authority.
Mo treat ẹ pẹ̀lú wọn lánàá.
I treated it with them yesterday.
Torí ẹ máa ń ṣe àdúrà gbà.
Because you pray amiss.
Agbára kò sí ti ń jẹ́ agbára ẹ̀mí mímọ́.
There's no power of the Holy Spirit.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ìyẹn lọ́kọ́ máa dé.
That is the first thing that will come.
Tíyẹn bá ti ráàyè jókòó sí.
As that one has a place to sit,
Iṣẹ́ èèyàn tiẹ̀.
the work of that
Ó ní pé máa ń ṣòfófó fún yàn.
is that it tells you secrets. It tells you gossips.
Ẹ̀mí mímọ́ lèèyàn fi dá ọ̀tá mọ̀.
It's the Holy Spirit that makes you know who the enemy is.
Ẹ̀mí mímọ́ ni máa ń fọ̀nà hàn yàn.
It's the one that shows you the way.
Ẹ ọba kúnlẹ̀ wájú mi nísìnyí tí máa ròyìn àrògùn ayé yẹ ẹ̀mí mímọ́ ló mú mi wọ̀
If you kneel before me and I'm able to see the problem in your life, it's through the Holy Spirit.
Iṣẹ́ ẹ̀mí mímọ́ nìyẹn.
That is the work of the Holy Spirit.
Tí ó bá ti wá ráàyè jókòó.
As soon as he sits,
Agbára ó wọ́n máa ń ṣiṣẹ́ wọnú agbára ni.
he walks to power.
Àwẹ̀.
Fasting,
Ìfaraẹnijì.
Rendering yourself.
Ó ní wọ́n fi máa ń wọ yàrá agbára.
That is where they used to enter the room of power.
Ẹ jẹ́ kẹ́lẹ́ sórí iṣẹ́ ẹ̀sìn online ó máa ba ayé ẹ̀ jẹ́ lọ́dún yìí.
That work, that administration through online will destroy a lot of people's life.
Wọ́n èéfín yẹn gbàgbára.
That is not what you use to take power.
Iná ló máa kọ iná.
It's fire that will touch fire.
Torí nǹkan máa bọ́ lẹ́bi láàárọ̀.
Because something is coming down this morning.
Wo mi.
Look at me.
Mi ṣe olé burúkú ó sì lè jogún orí burúkú lára mi.
I'm not a hill oak person. You can't gain that from me
Torí mi ò ní.
because I don't have it.
Ìtẹ̀yìn bá nílé yẹn fún yẹn.
It's what you have that you give.
Mi ní orí burúkú.
I don't have ill luck.
Mi sì mọ̀ pé nǹkan kan wà tí o ṣe ṣe.
And I don't believe that there's nothing that cannot be done.
O máa ké ni.
And you are going to shout.
O máa yarí.
You are going to do it, tear it out.
Ẹ yọ̀ǹda gbára fún mi.
Grant me power.
Ìyà agbára ń jẹ mí.
I'm suffering of power.
Agbára dà.
Where is power?
Ọ̀yọ̀yọ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ẹ yọ̀ǹda agbára fún mi. Ìyà agbára ń jẹ mí.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Jésù.
Lẹ́nu kò sọ̀rọ̀.
Ìyà agbára ń jẹ mí. Ẹ yọ̀ǹda agbára. Ẹ yọ̀ǹda agbára. Wọnú mi. Agbára. Wọnú mi.
Ẹ yọ̀ǹda agbára.
Wọnú mi. Wọnú mi. Wọnú mi. Ìyà agbára ń jẹ mí.
Jésù.
Jésù.
Olúwa wa.
Oh, me fire.
Are you ready?
Are you church ṣetán?
Ọmọ A wà tún orin yẹn kọ báyìí.
We are now singing that song again.
Ọwọ́ yẹn máa lọ bí àrá.
Your hand will be striking like thunder.
Bí àwọn olù yẹn bá ti sick, ẹ sọ wọ́n nù.
When the drummers are sick, throw them away.
Kàtàkàtà dúró ní kejì ara kejì. Kàtàkàtà dúró ní kejì ara kejì. Nínú títà lókè òye.
Májẹ̀mú CAC ọ̀tún.
Ó gbàgbára
Ọlọ́run ẹ̀mí mímọ́.
Wá rọ̀ mí lágbára.
Kàtàkàtà dúró ní kejì ara kejì. Kàtàkàtà dúró ní kejì ara kejì. Ní 1930 ariwo sọ lókè òye. Májẹ̀mú CAC ó gbàgbára ọ̀tún. Ọlọ́run ẹ̀mí mímọ́ wá ró mi lágbára.
Kàtàkàtà dúró ní kejì ara kejì. Kàtàkàtà dúró ní kejì ara kejì. Nínú títà tí ariwo sọ lókè òye. Májẹ̀mú CAC ó gbàgbára ọ̀tún. Ọlọ́run ẹ̀mí mímọ́ wá rọ̀ mí lágbára.
Kàtàkàtà dúró ní kejì ara kejì. Kàtàkàtà dúró ní kejì ara kejì. Ní 1930 ariwo sọ lókè òye. Májẹ̀mú CAC ó gbàgbára ọ̀tún. Ọlọ́run ẹ̀mí mímọ́ wá ró mi lágbára.
Ọlọ́run ẹ̀mí mímọ́ wá rọ̀ mí lágbára.
Ọlọ́run ẹ̀mí mímọ́ wá ró mi lágbára. Ọlọ́run ẹ̀mí mímọ́ wá ró mi lágbára. Ọlọ́run ẹ̀mí mímọ́ wá ró mi lágbára. Ọlọ́run ẹ̀mí mímọ́ wá ró mi. Ọlọ́run ẹ̀mí mímọ́ wá ró mi lágbára.
Amen.
Amen.
Wo mi.
Look at me.
Ọ̀ya, ẹ jẹ́ á pínra wa méje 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 méje.
Oh yeah, split yourself in sevens.
Má sọwọ́ pọ̀, má sọwọ́ pọ̀ mọ́.
In sevens.
Má jò kó tiẹ̀ ràn, má sọwọ́ pọ̀ mọ́.
Don't hold anybody.
Má jò kó Méje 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 méje. Ẹ wẹ́ lómi. Kí ló dé bẹ́ẹ̀ bá ti pẹ́ ẹ wẹ́ lómi? Ẹ bí tá a bá ti pẹ́ ẹ dúró náà bẹ́ẹ̀. Wo mi.
Look at me.
Wo mi.
Look at me.
Hallelujah.
Hallelujah.
Ó ti wọ ìsọ̀ àgbẹ̀dẹ.
You have entered the cobbler's shop.
Mo máa tún ọ̀rọ̀.
I'm going to rewind you.
Mo ti dé ìsọ̀ alágbẹ̀dẹ.
You have entered the cobbler's shop.
Wọ́n eléyìí mi ṣe dúró bí ibi sọ́jà lùmọ̀ta.
Don't stand like a soldier.
Mo ní méje. Ẹ Ẹ bá ẹ̀jẹ̀ mẹ́jọ, ẹ má yọ̀ sẹ́tìn.
Seven, seven. Seven, seven.
Ẹjọ́ do. Ìyá ìwọ náà ta. Ó kú lágbára tó yà wọn gan.
Seven, seven.
Amen.
Amen.
Wo mi.
Look at me.
Láti group yín mo ti fẹ́ kí gbé ọ̀tá.
I want you from your group, I want there to have a sound.
Ariwo máa sọ.
There's going to be sound, noise.
Béèrè tí mo fojú ọmọ wòlíì rí lánàá.
Show them. I asked what I showed the sons of the prophets yesterday.
Ànàkọ́lá wẹ̀ wọ́n pé 15 ni.
Their fast was 15 yesterday.
White fasting.
Their white fasting.
A sì lọ 30.
And we are going 30.
Àná ló pé 15.
Yesterday it was 15.
Mo fojú wọn rí nǹkan.
I showed them something.
Ìmí rọ̀ dọ̀ bí.
Some of them were so tired.
Wọ́n mi.
Look at me.
Ọjà agbára láyé ná.
It's the market of power. That's what people go for.
Ó ní lè jèrè bí iṣẹ́ rẹ yẹn tó bá ní agbára.
You cannot profit if you don't have power.
Lágbára Ọlọ́run tí bá ti parí bí mo lo Ògùnpa.
When I finish here, I'm going to Ogunpa.
Mo wà pẹ̀lú àwọn ọjà Ògùnpa lẹ́nìí.
We are going with the Ogunpa market today, where I had worked.
Níbi mo ti ṣàtìpó. Where I spent 21 years.
Where Baba mi lọ́dọ̀ ọdún 21.
Kí orí ibú tó lé mi kó mbẹ, orí ibú gbèsè máa sọ fún ọ, orí ibú ló lé mi kó láàrin yín. Ọlọ́kan ló lé mi kó orí ibú, orí ilé ibú lé wa.
Poverty drove me out of there. It was poverty. It was poverty.
Ṣùgbọ́n lónìí.
But today, today, hallelujah, amen.
Ibẹ̀ yẹn.
You're going to scatter that place.
Ọ̀dọ́ yín yẹn máa gbóná.
It's going to be very hot.
Ọwọ́ ọmọ ẹ ó tún yí báyìí.
Your hands will be striking. You will turn around.
Ọmọjọ́ ní yẹn káre lọ́hùn.
Yes.
Wọ́n máa ń bàtà lé ọlọ́mọ yẹn.
Yes.
Ìwọ kẹ̀kẹ́ tó ní àárí ọ.
We are there. We didn't see you.
Èyí ọwọ́ kò lè pa.
You can't clap.
Wo kò sáṣeyọrí nínú oge.
Look at me. There's no profit in when you're psychedelic.
Táwọn bá rí bọ́ọ̀ ṣe mú wọn àsìfà ìsàn dọ́gúnlẹ̀.
When they do, they can't take you. They will tie you down with sickness.
Ó máa gba agbára ní.
You come for power.
Ọjà agbára làwọn adé láàárọ̀ yìí.
It's the market of power we are here for this morning.
Ó máa ké ni.
You are going to shout.
Fún mi láṣẹ àtagbára. Fún mi láṣẹ àtagbára. Ọ̀pá Mósè agbára ló jẹ́. Fún mi láṣẹ àtagbára.
Fún mi láṣẹ àtagbára.
Ó yá.
Fún mi láṣẹ àtagbára. Ọ̀pá Mósè agbára ló jẹ́. Fún mi láṣẹ àtagbára.
Fún mi láṣẹ àtagbára. Fún mi láṣẹ àtagbára. Ọ̀pá Mósè agbára ló jẹ́. Fún mi láṣẹ àtagbára.
Fún mi Láṣẹ àtagbára, fún mi láṣẹ àtagbára. Ọ̀pá Mósè agbára ló dé, fún mi láṣẹ àtagbára.
Fún mi láṣẹ àtagbára. Fún mi láṣẹ àtagbára. Ọ̀pá Mósè agbára ló jẹ́. Fún mi láṣẹ àtagbára.
Fún mi láṣẹ àtagbára, fún mi láṣẹ àtagbára. Ọ̀pá Mósè agbára ló dé, fún mi láṣẹ àtagbára.
Fún mi láṣẹ àtagbára. Fún mi láṣẹ àtagbára. Ọ̀pá Mósè agbára ló jẹ́. Fún mi láṣẹ àtagbára.
Fún mi láṣẹ àtagbára, fún mi láṣẹ àtagbára. Ọ̀pá Mósè agbára ló dé, fún mi láṣẹ àtagbára. Fún mi láṣẹ àtagbára, fún mi láṣẹ àtagbára. Ọ̀pá Mósè agbára ló dé, fún mi láṣẹ àtagbára.
Amen.
Amen.
Ìlúkulù làwọn eléyìí lù jàre.
You are not drumming well.
Àwọn kérúbù máa ń lùlù kan mórí ní Ẹ̀pẹ́.
The cherubims do drum
Ìlú yẹn máa ń ga báyìí.
very high.
Wọ́n máa ń tó bí méje báyìí. Ta ló mọ̀?
Seven of them.
Ẹ́ ta ló mọ̀? Ta ni yóò rà fún wa? Wọ́n á kó ìlú yẹn wá bí njọ́ 8. Ẹ ṣá mọ̀ ẹni tó mọ̀ kọ́ náwó òkè. No, ẹ dá mọ̀, ẹ dá mọ̀, ẹ máa lọ bá a rà bí méje báyìí, bí méje báyìí ni. Now, amen. Màá wá lọ orí òkè Ọlọ́nkọ́lé.
I'll go to the mountain of Olorunkole.
Màá lọ wá ẹni tó mọ̀ lù.
I'll now look for someone that can beat it very well.
Màá máa fún lówó.
And I'll be paying that person.
Eh? Ta ló mọ̀ lù? Ìwọ ọlẹ́ni tó mọ̀ lù. Mo fẹ́ rẹ nìyẹn.
I want to see the person that can drum it.
Màá rà kan síbí.
I will buy one here.
Màá rà kan sórí òkè.
I buy the other one at the other mountain.
Iṣẹ́ tó wọ́n máa ṣe lẹ́yìn mi nù.
That's what it does.
Yóò sì máa jẹun.
And that person will be eating.
Bí mo bá dẹ̀ ti ń travel out, ẹ̀ ń tó mú lọ́wọ́.
And then I'm traveling out. I'll take that person with me.
Ìdáyìn lu dọ̀ngbẹ tẹ́ ń da lùrú yẹn. Tí ọwọ́ ìlù yẹn bá tẹ̀yìn nínú àdúrà.
When you hear the sound of that drum,
Ẹ̀mí mímọ́ múra fún mi. Babaláwo múra fọ́mọ. Oníṣègùn múra fọ́mọ rẹ̀ fógun.
Ẹ̀mí mímọ́ dira fún mi. Ẹ̀mí mímọ́ dira fún mi. Babaláwo dira fọ́mọ wọn. Oníṣègùn dira fọ́mọ rẹ̀ fógun. Ẹ̀mí mímọ́ dira fún mi. Ẹ̀mí mímọ́ dira fún mi. Babaláwo dira fọ́mọ wọn. Oníṣègùn dira fọ́mọ rẹ̀ fógun. Ẹ̀mí mímọ́ dira fún mi.
Óyá óyá.
Ẹ̀mí mímọ́ dira fún mi. Babaláwo dira fọ́mọ wọn. Oníṣègùn dira fọ́mọ rẹ̀ fógun. Ẹ̀mí mímọ́ dira fún mi.
Óyá óyá.
Ẹ̀mí mímọ́ dira fún mi. Babaláwo dira fọ́mọ wọn. Oníṣègùn dira fọ́mọ rẹ̀ fógun. Ẹ̀mí mímọ́ dira fún mi. Ẹ̀mí mímọ́ dira fún mi. Babaláwo dira fọ́mọ wọn. Oníṣègùn dira fọ́mọ rẹ̀ fógun. Ẹ̀mí mímọ́ dira fún mi. Ẹ̀mí mímọ́ dira fún mi. Babaláwo dira fọ́mọ wọn. Oníṣègùn dira fọ́mọ rẹ̀ fógun. Ẹ̀mí mímọ́ dira fún mi.
Bí ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hands.
Nínú gúrùpù yẹn náà ni o.
It's still in your groups.
Ó máa ké.
You are going to shout
Ó kọ jẹ́.
in the name of Jesus.
Ẹ̀mí mímọ́ tún ara mú fún mi.
Holy Spirit, bind me.
Ẹ tún ara mú fún mi. Ah! Ẹ̀mí mímọ́.
Holy Spirit, because of the journey of this year, Olúwa,
Nítorí ìrìn àjò ọdún yìí. Ẹ tún ara mú fún mi. Ó yá yá yá.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ tún ara mú fún mi nítorí ìrìnàjò ọdún yìí, ẹ̀mí mímọ́.
Mo ní o gbàdúrà.
Ẹ tún ara mú fún mi, ẹ tún Fún mi. Ẹ̀mí Mímọ́, ẹ tú ara mú fún mi. Ẹ̀mí Mímọ́, ẹ tú ara mú fún mi. Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Mímọ́.
Olúwa. Ọmọ mi, kó múra jáde.
You better be careful.
Kó múra.
You better be careful.
Buckle up, buckle up.
Buckle up.
Kó múra.
You should buckle up.
Ire ń bẹ nọ́dún yìí.
There's fire this year.
Alágbára lónìí.
It's only the powerful one that has it.
Mo rí, mo mọ̀.
I saw it and I know.
Dira fún mi Jésù, torí ogun pọ̀ láyé. Mú mi wọ yàrá agbára lọ.
Mú mi wọ yàrá agbára lọ, Jésù. Mú mi wọ yàrá agbára lọ. Mú mi wọ yàrá agbára lọ, Jésù. Mú mi wọ yàrá agbára lọ. Dira fún mi Jésù, torí ogun pọ̀ láyé. Mú mi wọ yàrá agbára lọ. Mú mi wọ yàrá agbára lọ, Jésù. Mú mi wọ yàrá agbára lọ. Mú mi wọ yàrá agbára lọ, Jésù. Mú mi wọ yàrá agbára lọ. Dira fún mi Jésù, torí ogun pọ̀ láyé. Mú mi wọ yàrá agbára lọ.
Yàrá agbára.
Mú mi wọ yàrá agbára lọ. Mú mi wọ yàrá agbára lọ. Mú mi wọ yàrá agbára lọ.
Olúwa.
Amen.
Sẹ̀rẹ̀ yìí, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ ẹ̀yin pakúpa yìí.
Men of God.
Ó, ọmọ yìí, kó láàrin wọn jáde. Kó láàrin O múra ń tiẹ̀ má bọ̀.
Leave them. Come here.
Kó láàrin wọn.
Leave their midst.
So orí wọn máa fẹ́ lágbo lórí. Alátẹ̀lẹ́ yìí. Ẹni ayé rẹ̀ ọba ti yín wọ́n kọ́ mọ́ tẹ̀lé mi lọ́dún yìí.
If you are not have a changed life, don't go with me.
Ìránṣẹ́ láàrin ó pàtẹ wọ́n bí aláìsàn.
Clapping as if you're sick.
Wọ́n mi.
Look at me.
Me, I no take nonsense.
Èmi ò gba ìwọ̀kuwọ̀.
I'm a peace man, peace man.
Ẹni ìfọ̀kànbalẹ̀ ni mí.
But when trouble come, I dey.
Tí wàhálà bá wà, mo wà ńbẹ̀.
When trouble come, I dey.
Tí wàhálà bá dé, mo wà ńbẹ̀.
You know here.
Ṣé ẹ gbọ́?
Ó máa kẹ́.
You are going to shout.
Ayé mi wọ yàrá gbára.
My life enter the room of power.
Ìdojúkọ ayé pọ̀.
The encounter of this life.
Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́. Ayé mi wọ yàrá agbára. Ìdojúkọ ayé pọ̀. Ayé mi wọ yàrá agbára. Wọ̀ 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 yàrá agbára.
Ayé mi wọ yàrá agbára.
Ìwọ ayé mi wọ yàrá agbára. Ìdojúkọ ayé pọ̀ lórúkọ Jésù. Ìwọ ayé mi wọ yàrá agbára. Wọ̀ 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 wọ̀. Agbára oyè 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 agbára wọlé oyè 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 ìyàrá agbára. Ayé mi wọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Wọ yàrá agbára, wọ yàrá agbára, wọ yàrá agbára, wọ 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 yàrá agbára. Ayé mi wọ yàrá agbára.
Jésù. Olúwa wa.
Mẹ́fà.
Kẹ́mi, why do we need power?
Yesterday. Kí ni díẹ̀ ta fi nílò agbára?
I will let you know.
Màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
But adventure, you may not know that you need power.
Ó ṣeé ṣe kó má mọ̀ pé o nílò agbára.
I will open your eyes on the it in the Bible.
Màá ṣí ojú ẹ̀ sí nínú Bíbélì.
Láti Old Testament wọ New Testament.
From the Old Testament In through inside the New Testament.
Ìtẹ́ agbára ní Bíbélì jókòó lé.
The Bible sat on power.
Iṣẹ́ ìránṣẹ́ wa ti sìn kò pé àwa mọ́ nítorí pé àríjì agbára jókòó lé. Owó nìkan là owó là ń advertise. I went to America.
All we advertise is money.
Wèrè ní bùọ̀dá àrọ̀ mélòó ló rìn inú sẹ́yìn?
How many lame walked in your work?
Afọ́jú mélòó ló ríran?
How many blind people saw?
I said something yesterday.
Mo sọ nǹkan kan lánàá.
A ní Olúwa ní ká ṣèpàdé ọ̀sẹ̀ kan.
I said God said we should have a one meeting.
Adẹ̀ní káwọn èèyàn máa gbé ìṣòro bọ̀.
And they asked people to come with their problems.
Adẹ̀gbà owó ọwọ́ wọn, adẹ̀ní wọ́n máa gbé ìṣòro wọn lọ.
We collect their money and told them to go back with their problems.
Àwa ànínú ilé wọn ni ó ti máa rí ìyanu.
I said they will see their house.
Nígbà yí àwọn bàbá wa kò rí bẹ́ẹ̀.
During the lives of our fathers, it wasn't so.
Orí pápá nìyanu ti ń ṣẹlẹ̀.
The power happens on the altars.
Ẹ̀yin wo ni ẹ attend 7 days miraculous praise wa.
7 days miraculous praise. How many of you answered it?
Nígbà tí ọmọ kan dúró síbẹ̀ yẹn,
Somebody stood there.
omi tó ti dì sí nínú for 12 years.
The water is stored in her tummy for 12 years.
Omi yẹn fọ́ lójijì.
That water came down.
Testimony mi tún ti dé, bá mú fóònù mi.
Testimony, another testimony is here.
No, ìyẹn kan ó wà ní báàgì. Testimony mi tún ti dé.
Another testimony just came.
Ẹni yẹn tẹ ó mi mọ̀ báyẹn ni hàn mi. Ó send text ó send message yẹn sí mi lánàá.
I don't know if the person here. Somebody sent a message to me yesterday.
Mi ò mọ̀ bóyá ẹni yẹn ti dé.
Is the person here?
Ó send ẹ̀ sí mi lánàá, voice note.
Voice note yesterday.
Ah, jẹ́ kí n pe àdúrà, kí n farabalẹ̀ wá, kí n pray, kí n play.
Let me pray, then I'll look for it.
Ẹsẹ̀ tèmi gan gbọ̀n ni.
My legs were shaking.
Ó ní nínú ìyìn ọjọ́ 7 tó kọjá.
He said, in the last days of praise, 7 days, I asked for three things.
Ó ní mo béèrè nǹkan mẹ́ta. Ó ní bàbá.
Say, Father,
Ó ní mo ní kí January tó dé.
I said before January comes, and the Lord did it.
Ó ní Olúwa dẹ̀ ṣe. Ó lóun ò lè gbàgbọ́.
That he couldn't believe it.
Ọmọ tó o bá ti fẹ́ ìyanu,
If you don't want miracles, don't come here.
má wá ibi. If ìyanu refuse to happen, we make it to happen.
If miracle refuse to happen, we'll call it out.
Tí miracle ò bá fẹ́ ṣẹlẹ̀, á jẹ́ ó ṣẹlẹ̀.
If miracle does not want to happen, we'll bring it out.
Ó máa ké.
We are going to shout in the name of Jesus.
Orúkọ Jésù. Agbára wá mi rí lórí òkè yìí.
Power
Ọyọyọyọ.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, agbára wá mi rí lórí òkè, agbára wá mi rí, wá mi rí, wá mi rí, agbára wá mi rí, agbára wá mi rí, wá mi rí lórí òkè, agbára wá mi rí, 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 agbára, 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 agbára wá mi rí lórí òkè, agbára wá mi rí, wá mi rí, wá mi rí, wá mi rí, agbára wá mi rí lórí òkè, agbára wá mi rí, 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 agbára, agbára, agbára.
Olúwa wa.
Amen.
Daddy, ẹ káalẹ́ sà, ọjọ́ mẹ́ta sà, kò ṣe Olúwa, Olúwa ṣàgbára dọ̀tun sà. Daddy, prayer point tẹ́ni ká kọ nígbà tá a ṣe ẹ̀rí, I mean praise day 7 days yẹn ní December. Nínú prayer point Mo ní ẹ̀rí sà.
Àgbọ̀ ẹ ti yín lẹ̀. Kí ló dé?
Ọlọ́run gbàdúrà mi gan. Sà, nínú nǹkan mẹ́ta tí mo kọ, Ọlọ́run ti ṣe ẹ̀kọ́ mi. Ìkejì wà lójú ọ̀nà tọ́lọ́run máa ṣe tí mo lè fi kọ́dún tó parí. Daddy, ẹ káalẹ́ sà, ẹ kújọ́ mẹ́ta sà, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa ṣàgbára dọ̀tun sà. Daddy, prayer point tẹ́ni ká kọ nígbà tá a ṣe ẹ̀rí, I mean praise day 7 days yẹn ní December. Nínú prayer point Ọlọ́run gbàdúrà mi, mo ní ẹ̀rí sà. Ọlọ́run gbàdúrà mi, mo kọ̀ọ̀kan mẹ́ta, nínú nǹkan mẹ́ta tí mo kọ, Ọlọ́run ti ṣe ẹ̀kọ́ mi. Ìkejì wà lójú ọ̀nà tọ́lọ́run máa ṣe tí mo lè fi kọ́dún tó parí, Ọlọ́run máa ṣe. Ìtọ́ Ọlọ́run ṣe mo sọ torí mo ìgbà tí mo fi ẹ̀jẹ̀ tí mo sọ fọ́lọ́run pé kó fi January tó parí, kọ́lọ́run ṣe fún mi, Ọlọ́run ti ṣe fún mi, Daddy. Inú mi dùn, ayọ̀ mi kún. Ìpè yóò ní lórúkọ Jésù, lálàyé mi ò ní já sásán. Àjọ.
Kí lọ́lọ́run ṣe fún ọ?
What has God done for you?
Ọkàn wà bẹ́ẹ̀.
You are just coming just like that.
Tó bá ti máa pọ̀ mọ́ wá bẹ́ẹ̀ ni mọ́ wà bímọ.
If that is what you want, don't come here again.
Èmi ò pilẹ̀ náà sẹ́sẹ́ rò.
I didn't send for I'm looking for real people, real men.
Èèyàn gidi ni mo fẹ́. Mi ìwẹ̀ ń tọ́ wà program lásán.
I don't want people that just come to the program.
Látijọ́ títí wọn abilé rè kí ló gbà.
Since you've been coming, what have you received?
Asọnilẹ́nu. Susibi.
Come here.
Kò sáàyè lẹ́yìn iwájú láyé wa.
Everybody come to the front.
Susibi.
Come forward.
So gbọ́rọ̀.
I hope you can hear me.
Ó máa ké.
You're going to shout.
Ajibola, why do we need power?
Kí ló dé ta fi nílò agbára?
Tí a bá mọ̀ ṣàṣeyọrí,
For us to make it to be successful, we need power.
a nílò agbára. Ibi àti àparí sọ̀rọ̀ níjẹrin.
We finished the vigil 4 days ago and now laid down.
Mo wá lie down.
Mo bá rí i pé àwọn tó ń wọ́ ọmọ tò síwájú.
I now saw that people looking for the fruit of the womb were much before me.
Àwa ń gbé ọmọ fún wọn.
And we're giving them children.
Àwa ń gbé ọmọ fún wọn.
We're giving them children.
Ọmọ wa kù méjì níwájú mi.
And there are two left before me.
Ẹnìkan wá jókòó.
Somebody sat.
Ó jókòó bí irú pavement yìí.
Sat like that at that pavement.
Ó gbé ẹsẹ̀ kan sínú ilé, ó gbé ẹsẹ̀ kan síta.
One leg in, one leg out.
Lọ àmọ́ kéèyàn jókòó lórí pavement, kéèyàn gbé, ó ti yé yín. Kéèyàn lantàn kó gbẹ́sẹ̀ kan sílé, kó gbẹ́sẹ̀ kan síta. Bọ̀ ó jókòó sí orí pavement, lórí pavement church náà ni.
Sat down at the middle the pavement.
Ọmọ àwọn agbọ́mọ fún un.
We didn't give this person a child.
Ọmọ kan, ọmọ sì kú méjì.
And the children remains two.
Ó ní ẹ fẹ́ mi.
She said, "You didn't give me."
Bàbá kan wá dáhùn
One man now answered her,
pé èyí sara wa.
"You are not part of us."
Mo ní à.
I said, "Ah."
Mo ní ọmọ bàbá yẹn kì í sara wa.
The old man said, "She's not part of us."
Bó ṣe dijọ́ kejì mo pè é.
2 days after I called her, somebody see me.
Lágbájá rí mi. Ó ní níjọ́ ọmọ ní tó bá lè wà lẹ́yìn
If you can come today or tomorrow.
Ń èrì báyìí o.
I haven't seen this person.
Ọmọ yìí ló mú wá ẹ.
Somebody brought her.
Ọ̀sẹ̀ àríyá ló mú débi.
She's the one that brought her.
Ọmọ sì kú méjì.
And there are still two children left.
A sì gbé fún tí mi lajú.
We didn't give it to her till I opened my eyes.
Ó la tán ẹsẹ̀ kan nínú ilé.
She opened and laughed, one leg in, one leg out.
Ìjẹ́ àárọ̀ kùtùkùtù jẹ ọ̀rọ̀ àárọ̀ kùtùkùtù ìjẹta náà ni ìjẹta náà mo pè é.
3 days ago, I called her.
Ó ní mo pè é.
I called her.
Ó máa ké.
You are going to shout.
Agbára tí mo fi ní wá lásán.
Power that I will just not come in vain.
Agbára tó tó ìyanu gbà.
Power that is enough for miracle.
Ẹ gbé wọ mẹ́.
Grant it unto me.
Ọ̀yà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, agbára tí mi ò fi ní wá lásán. Agbára tó tó ìyanu gbà. Bàbá o, gbé wọ̀ mí. Ẹ gbé wọ̀ mí. Ẹ gbé wọ̀ mí.
Sọ̀rọ̀.
Agbára tí mi ò fi ní wá lásán tó tó ìyanu gbà. Jésù. Ẹ gbé wọ̀ mí.
Jésù.
Gbé wọ̀ mí.
Olúwa wa.
Amen. Fire.
Jeremiah 51, give me from verse 20.
Jeremiah 51.
Gbẹnu sí máìkì ni gbogbo àgbáyé ló ń wọ̀ ẹ́. Ọmọ Nàìjíríà ń wọ̀ ẹ́, gbẹnu máìkì.
Ìwọ ni olú mi.
Ẹ́
Ìwọ ni olú mi.
Nílé yín.
Olù mi.
Ìwọ ni olù mi.
Olù olù.
Ìwọ ni òòlù mi. Ohun èlò ogun. Èmi ó fi ọ́ fọ́ àwọn orílẹ̀-èdè túútúú. Èmi ó sì fi ọ́ pa àwọn ìjọba run.
Thou art my
Èso ẹ̀ parí ẹ̀.
Èmi ó sì fi ọ́ fọ́ ẹṣin àti ẹlẹ́ṣin túútúú. Èmi ó sì fi ọ́ fọ́ kẹ̀kẹ́ àti ẹni tí ó gùn ún túútúú. Èmi ó sì fi ọ́ fọ́ ọkùnrin àti obìnrin túútúú.
Amen.
Thou art my battle axe.
Máìkà sórí àǹtíyàn.
The auntie, She's an Ijesha.
Ìjẹ̀ṣà ni. Tó bá jẹ́ ìgboro Ìjẹ̀ṣà kò bá dá oko Ìjẹ̀ṣà. Torí ìwà arájà ló ti wá.
Original 100% ni
Ọwọ́ àná máàpù Ọ̀ṣun. Ó ti nígbà kan ó sì mẹ́ mú gbà. Bọ́ ọ̀gbẹ́ Yorùbá. Ìwọ ni olù mi, ohun èlò ogun. Èmi ó fọ́ fọ́ àwọn orílẹ̀-èdè tútù. Èmi ó sì fi ọ́ pa àwọn ìjọba run. Yes.
Thou art my battle axe and weapons of warfare. For with thee will I break in pieces the nations, and with thee I will destroy kingdoms.
Èmi ó sì fọ́ fọ́ ẹṣin àti ẹlẹ́ṣin tútù. Èmi ó sì fi ọ́ fọ́ kẹ̀kẹ́ àti ẹni tí ó gùn tútù.
And with thee I will break in pieces the horse and the rider. And with thee I will break in pieces the chariot and the rider.
Èmi ó sì fọ́ fọ́ ọkùnrin àti obìnrin tútù. Èmi ó sì fi ọ́ fọ́ arúgbó àti ọmọdé tútù. Èmi ó sì fi ọ́ fọ́ ọ̀dọ́mọkùnrin àti wúńdíá tútù.
With thee also will I break in pieces man and woman. And with thee will I break in pieces old and young. And with thee I will break in pieces the young man and the maid.
Èmi ó sì fẹ́ fọ́ olùṣọ́ àgùntàn àti agbo ẹran rẹ̀ tútù.
Èmi ó sì fi ọ́ fọ́ àgbẹ̀ àti àjàgà màálù rẹ̀ tútú. Èmi ó sì fi ọ́ fọ́ àwọn baálẹ̀ àti àwọn ìjòyè tútú.
I will also break in pieces with thee the shepherd and his flocks, and with thee will I break in pieces the husbandman and his yoke of oxen, and with thee I will break in pieces captains and rulers.
O nílò agbára.
You need power
Torí ọ̀run fẹ́ lò ẹ́.
because the heavens wants to use you.
A fẹ́ fi ọ́ gba ilẹ̀.
We want to use you to retain lands.
Mo sọ fún ọ lánàá.
I told him yesterday,
Mo ní tó bá jẹ́ ogun agbègbè ẹlẹ́nu ṣoṣo.
if it's the battle of the environment of Elenu Shosho,
Ìyẹn ti ṣẹ́ láti ọdún tó lọ.
that one has been broken years back.
Olúwa ni mo ti sọ ẹ́ di bàbá.
The Lord said, I've turned you to be father.
Baálẹ̀ wọn tó wà ń bẹ̀, mo gbọ́ wọlé lórí kó tó rí bẹ̀dẹ̀.
Their father there. I had to put my hand on him before he could be redeemed.
The village leader, village leaders.
The village leader.
So kò jẹ́ kọjá àyè kò dérè gbèrègbè mi.
He shouldn't misbehave there.
So agbára wà.
There is power.
Mo tẹ agbègbè yẹn mọ́lẹ̀.
I stepped on that environment.
Ó ní Ọlọ́run àlàáfíà yóò fi Sátánì sábẹ́ àtẹlẹsẹ̀ rẹ ní lọ́ọ́lọ́ yìí.
That's God of peace.
Ó ní agbára wọn lè fi síbẹ̀.
You don't have power, they can't put you there.
Inú ò ṣe rówó jẹun.
That's why you can't feed.
Mo sọ fún ọmọ wòlíì lánàá.
I told sons of prophets yesterday.
Ẹ̀yin wo lẹ ti gba offering tó ti dán 1 million lọ́dún yìí?
How many of you have taken offering up to a million naira?
Ọwọ́ wọn rọ.
Their hands were shaking.
Ẹ̀yin wo lẹ ti gba 500,000?
How many of you have taken 500,000?
Tí wọ́n tiẹ̀ ti fún pé gbà fi jẹun.
Say, take and eat with it.
Ọwọ́ wọn rọ.
They were How many of you taken 200?
Ẹ̀yin wo lẹ gba 200? Wọ́n mọ̀ pé wọ́n ti gbà kí wọ́n rò pé bẹ́ẹ̀ máa sọ̀rọ̀.
I know they have, but they don't want me to know.
Mo wá sọ fún wọn.
And I told them,
Èmi ti gba 5 million.
I have taken 5 million
Tán ní gbà.
that I was given.
Mo ti gba hard currencies.
I have taken hard currencies
Euro, pounds and dollar.
in all countries. Name it.
Tán ní gbà.
I've been given.
Tí a bá fún ẹ̀yin, ọmọ àlè ní.
If they didn't give you, you are bastards.
Ẹ rí nǹkan kan mú lára mi.
You did not take anything from me.
Sọgbà ló kó mi ló ń sunkún.
Do you hear?
Èmi bàbá rẹ̀ ò sunkún pé ẹ yá mi lówó.
You left here, you are crying. My father, me, your father, I'm not crying to beg for money.
Ọmọ àtọ̀ gbàǹsàbù. Ọlọ́run ò ní sọ pé ìṣòro wà o. Tó bá ti lágbára.
There's a problem for you.
O ní ìṣòro gan.
You have problems if you don't have power.
Tó o bá ti lágbára. You have ìṣòro.
You have problems.
Mi bẹ̀bẹ̀ fún kó mọ́.
I'm not begging for anything anymore.
N tí n bá nílò wọn fún mi ni.
Whatever I need, I'm being given.
Ó fà ní agbára.
Power is what draws.
It's magnet. Okay, you carry it.
It's magnets,
You carry it. You can use it anyhow. Ẹ̀rọ tútù ní is magnet.
It's magnets.
Ó máa ń fa ire.
Power is magnet. It draws blessings.
Sórí ẹ̀mí mímọ́.
Holy Spirit is a torchlight.
Ó ní torchlight. Ajé orí.
It makes you see it.
Ẹ ẹlẹ́sẹ̀ èmi náà lágbára mo ríran ìran òfò wọn. Wọ́n pẹ́ dànù tó ń dirin.
You will be killed very soon if you think you have power.
Ó máa kú dànù.
You just die.
Ẹ máa yẹ wòlíì tán pa.
They've killed lots of prophets.
Bẹ́ẹ̀rẹ̀ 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 bẹ́ẹ̀rẹ̀. Ìfẹ̀dẹ̀fọ̀ ìsagbára.
It's not speaking in tongues that is power.
Ẹ̀mí mímọ́ lẹ́yìn ìrìbọmi.
Holy Spirit after
Èmi tí ẹ̀rọ àwọn tó gbà láì ṣe ìrìbọmi.
Some people even received it without being circumcised.
Mo rí ẹgbà ẹ̀mí mímọ́ láì fàyè ẹ̀fún Jésù sá.
I've seen people that has Holy Spirit even without giving their lives to Christ.
Bí bá a ṣe pé àti roll kìíní jáde, mo fẹ́ gbé obìnrin yẹn wá.
I wanted to bring the woman.
Àti roll ẹ̀ jáde kí n tó rántí.
We have rolled it out before I knew.
Mo fẹ́ gbé wá, màá sì pàpà gbé wá.
I wanted to bring her.
Gbogbo yín, ìyàwó mi mọ̀.
My wife knows her.
Ibi títí ń fọ ọmọ abọ́ nílé ọlọ́kà.
She was the one washing plates.
Ó dẹ̀ ti sọ jíde Mùsùlùmí ni.
And she came. She's a Muslim.
Ibi títí ń kọrin ìsọjí.
She was singing.
Àfi pa lẹ́mí mọ́ wọnú ẹ̀.
And Holy Spirit entered inside her.
Ọmọ ìlú mi ni.
She's from my hometown.
Àjọ lọ Jerusalem twenty fifteen.
We went to Jerusalem 2015 together.
Program ti parí lórí òkè ẹ̀dẹ̀. Ó mínísítà mẹ́.
The programs, they finished at Okeede.
Ó lóun máa fún wọn 1 million every year. Ó ní Olúwa ní kò fún $1,500.
She gave them
Ìwọ ò ní $1 lọ́wọ́.
You don't have 1,000 and you are living this life.
Ó sì ń gbáyé. Ó sì ń gbáyé.
And you are living this life.
Ó sì ń gbáyé. A máa dàrú bí lónìí.
We are going to scatter it this here. This The two Olanikes come forward.
Ọlá ní kẹ́ méjèèjì mọ́ bọ̀ wọ́n jù. Tèmi ń gbọdọ̀ lẹ́yìn lójókòó. Bọ́bí ẹ méjèèjì tó yóò lẹ ti lẹ́gbẹ̀ẹ́ tí wá tẹ́lẹ̀.
Come to the The two of you come forward.
Wọ́n sọ fẹ́ kí happy new year ni ìyá náà rí you before.
I haven't seen you in a while.
Ẹ tó tẹ̀lé ra yín ẹ má bọ̀ mí.
I want the two of you to come forward.
Wọ́n àpín tẹ́ ẹ bá déwájú.
I'll now divide you when you get here.
Ẹ ẹ ti di guiding angel. Ẹ̀hẹ́n. Kò ní ìdìkúlẹ̀ dúró ń wò kí ọ. Ẹ wọ́n wá dúró mi torí wọ́n tó lè mọ sọ̀rọ̀ báwọn. Ẹ̀hẹ́n. Ẹ wá dúró bí.
Ìwọ ni òòlù mi, mo ní ọ́ lò, Kẹ́mi. Mo fẹ́ lù ẹ́.
Ah, yes, sir. Yes, I'm ready, sir.
Mo fẹ́ fi ọ́ gba Amẹ́ríkà.
Oh, yes, sir.
Mo fẹ́ fi ọ́ gba Canada.
Mo ti ṣetán.
Òòlù mi ní ọ́.
Mo ti Yes, Lord.
Ohun èlò agbára. Ó ní, Ìwọ yìí, ìwọ yìí, ìwọ tó wo tó tọ̀ tó tọrọ owó mọ́tò wá bí.
I am. I am.
Ìwọ ní òòlù mi.
Eyekeke.
Mo ní ọ́ lò, mo fẹ́. Ó máa kẹ́.
You're going to shout.
Agbára dà.
Power, where are you?
Ọ̀yà.
Jésù. Ẹ̀mí mímọ́. Agbára dà.
Ẹ sọ̀rọ̀.
Wọnú mi, wọnú mi, agbára, wọnú mi, agbára, wọnú mi, agbára, wọnú mi, agbára, agbára, agbára Ọlọ́run o. Wọnú mi, agbára, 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 wọnú mi.
Yes. Olúwa wa.
Amen.
Fèyí jì. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run yẹn, ẹ bọ́ sórí pẹpẹ.
Men of God, climb the altar.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run alátẹ̀lẹ́nu ṣoṣo, wọ́n máa ń wá program mi.
They always come here, and I told them, if I see you here again, go and repair your place.
Sọ fún wọn. Mo ní tí má tún rí yín, ẹ lọ tọ́dọ̀ yín sí. Ẹ má wà bí mọ́.
Don't come here again.
Ẹ tún bí ẹ wá sí.
Go to where you are and furnish it.
Iná tí n bá dá lórí òkè lẹ́yìn jẹ́.
You are just obtaining the fire I have ignited.
Ìpè mi làwọn èèyàn wọ́n wá, ẹ máa lọ, ẹ máa lọ lówó gbà lọ ẹnu géètì. Ẹ máa pọn epo. Ẹ ṣiṣẹ́ epo tẹ̀ ń pọn la.
Did you work for the oil you're leaking?
Ẹ dúró bí ẹ wà.
Stay where you are.
Ẹ ṣe tí kẹ́mi náà ṣe tèmi.
Do yours and let me do mine.
Wo mi.
Look at me.
Mi ń sẹ́ràn ìlú kan.
I'm not for one country.
Wo mi. Mo ti gba, mo tún ti ń gba ìrànú gbó tí mo tún ń lọ báyìí.
Look at I'm going through another bush I'm going now.
Wọ́n ti fi ìlú yẹn hàn mí àti àpáta ẹ̀.
They've showed me that town and the rocks and the mountain.
Mo máa lọ bá ọba bẹ̀.
I'm going to meet the king there.
Mi ń sẹ́ràn ìlú kan.
I'm not for one country.
Wọ́n tì mí kiri ní.
I'm being pushed around.
Ohun èlò ni mí.
I'm something God uses.
O máa ké.
You're going to shout.
Ìjọba gbàdọ̀ dáadáa máa gbà
If you don't pray, I will push you down.
Wọ́n mi, Ọrùn ní bá ti fẹ́ nákù.
Look at I'll give you knuckle from your neck.
O máa ké.
You have to shout.
Agbára dà.
Where is power?
Kọjá ayé lè pé mi.
So that I can profit from the market of, so that the profit of this life will be mine.
Kí ọjà ayé lè pé mi. Ẹ yọ̀ǹda agbára.
Give me power.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Agbára dà. Kí ọjà ayé lè pè mí. Ẹ yọ̀ǹda agbára. Ẹ yọ̀ǹda. Ẹ yọ̀ǹda. Ẹ yọ̀ǹda. Ẹ yọ̀ǹda agbára. Kí ọjà ayé lè pè mí. Jésù. Ẹ yọ̀ǹda. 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 Yọ̀ǹda.
Ẹ sọ.
Yọ̀ǹda. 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 Kí ọjà ayé lè pè mí. Agbára dà.
Yes.
Ẹ yọ̀ǹda agbára.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hands.
With one word, one heart.
Pẹ̀lú ọwọ́ kan àti ọkàn kan.
Pẹ̀lú èdè kan àti ọkàn kan.
Èdè kan àti ọkàn kan.
Ẹ máa ké tí máa ti kọjá lẹ̀ lẹ́yìn náà ó bù bí ramúramù.
As I say it, you will shout.
Wo keyboard ẹ máa pariwo.
Your keyboard should shout as well.
Ó máa mí gẹ́gẹ́ gẹ́gẹ́ máa mí.
Your gángan should move.
Gbogbogbogbogbogbogbogbo.
Everything should shake.
Ẹ̀mí mímọ́ múra fún mi. Babaláwo múra fọ́mọ. Oníṣègùn múra fọ́mọ rẹ̀ fógun. Ẹ̀mí mímọ́ ó yọ o. Ẹ̀mí mímọ́ múra fún mi. Babaláwo múra fọ́mọ. Oníṣègùn múra fọ́mọ rẹ̀ fógun. Ẹ̀mí mímọ́ múra fún mi. Ó máa pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Ó máa pe orúkọ Jésù.
You call the name of Jesus.
Ó máa ké.
You will shout.
Ayé mi nílò agbára.
My life needs power.
Agbára dà.
Where is power?
Agbára dà.
Where is power?
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́.
Kan nínú àwọn ọmọ mi ní agbègbè wa mẹ́yẹn.
One of my children at the environs where I stay,
Prophet Tosin,
the name mentioned, Prophet Tosin,
Celestial Church of Christ, Bethelland.
He goes to Celestial Church of Christ, Betterland.
Is the founder of that church.
Àwọn náà dá church yẹlẹ̀.
Ó wá wá, ó ní, "Bá mi, mo ti UK dé, mo wá kí yín."
He now came. Then my father, I came back from UK and I'm here to greet you.
Àwọn àjọ ń rìn káàkiri inú ọgbà.
And we're walking round the compound.
Ah, ó rí àwọn iṣẹ́ tó Olúwa ń ṣe lọ́wọ́ káàkiri káàkiri.
He saw the works that God is doing.
Ó ní ẹ kó iṣẹ́ bíi mẹ́rin pọ̀ lẹ́ẹ̀kan náà.
He said, "You are doing four things at the same time."
Mo ní kì í ṣe mi, òróró ni ò gbà.
It's not me, it's the anointing.
Bàtà wa débì kan.
When we got to a junction,
Tá a débi church kékeré kan tá à ń kọ́ lẹ́yìn lẹ́yìn.
at the English church we're building at the back,
Ó wò ó.
he looked at it.
Ó lẹ́ ti yá ṣiṣẹ́ báyìí.
He said, "You have done this work."
Ó ní ẹjọ́ inú gbọ́yìn gan.
And he said, "After that, what of the bush over there?"
Mo ní Ọlọ́run ìjọ ìlú ní.
I said, "It's the Lord of this church that owns it."
Ó ní ha.
He said, "Ha."
And he make a quote.
Wọ́n dẹ̀ sọ ọ̀rọ̀ kan
Ó ní, "You are a territory taker."
pé ẹ̀yin ni ẹ̀ ń gba agbègbè, ẹni tó ń gba agbègbè ní yín.
Agba agbègbè ní.
Agba agbègbè ní yín.
Ṣọ́ọ̀bù 10 by 10 ni wọ́n gbà tí.
It's difficult for you to take a shop.
Sẹ̀rí tí ì lọ ṣọ́ọ̀ṣì sẹ̀rí. Ọwọ́ àgbà lọ́wọ́ ẹ̀, ọwọ́ àṣọ. Bá gba ojú ẹ̀.
I will slap you.
Sẹ̀rí gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀.
Sherry took a shop from you.
Ṣé gbàdúrà tó?
As he prays, Sherry collected shop from her.
Sẹ̀rí gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀. Ọwọ́ à ń sunkún bọ̀.
And they are now crying, "Bastard."
Ọmọ àlè. Ọba kẹ́.
Going to shout.
Ayé mi ń fi agbára.
My life needs power.
Ọ̀yà.
Ẹ̀mí mímọ́, bàbá, ayé mi fi agbára. Agbára dà, agbára dà, agbára dà, agbára dà, agbára dà, ayé mi fi agbára, agbára dà, ayé mi fi agbára, agbára dà, wọlé wọ̀, wọlé, wọlé, yes! Ayé mi fi agbára, agbára, wúwo wúwo.
Olúwa. O nílò agbára.
You need power
Torí Ọlọ́run ó fẹ́ fi ọ́ mi ayé.
because God wants to use you to shake the world.
Gbogbo yín ẹ̀ lè jẹ́ wòlíì.
Everybody cannot be prophets.
Ẹ lè jẹ́ evangelist.
You can never be evangelist.
Ẹ lè jẹ́ pastor.
You can't all be pastors.
Àmọ́ ẹ lè gba àgbáyé f'Olúwa.
But you can take the territory, the whole world for the Lord.
I trust Israelites.
Mo jẹ́rìí àwọn ọmọ Ísírẹ́lì.
Wọ́n tẹ̀rí gbogbo orílẹ̀-èdè tó wà lábẹ́ mi wọn bá.
They were above every country that were close to them.
Population wọn kò tó population ìlú kan lára wọn.
Their population is not more than a population of a country.
For example, Israeli, Israeli and Jordania, I think Jordania fi, àfàìmọ̀ fi bí one, is it 1 million or 500,000 náà fi ju Israeli lọ?
Fún àpẹẹrẹ. The Jordanites are just
Because the Jordania are now 8.5 million. While Israeli, I think Israeli is now 8 million.
Are now 8.5 million. Israelites are 8 million population.
And they deal with Iranian. They deal with Hezbollah in Lebanon. They deal with Palestine. They deal with Syria.
Wọ́n dojúkọ gbogbo àwọn ìlú yẹn.
Single-handedly. They resemble God, the owner of heaven and earth.
Wọ́n jọ Ọlọ́run. Ọba tó Ta ni ọ́?
Who are you? They deal with them.
Wọ́n kó dojúkọ wọn.
Aṣojú Olódùmarè.
They are the one upholding the Holy Spirit.
Wọ ọlọgbà Jésù, o tún jẹ́jẹ́ lójú oorun.
Look at accept Jesus.
Mo ní o súnmọ́ bí mo sọ fẹ́ ń gba alábàdà lórí. O máa kẹ́.
You are going to shout.
Agbára dà?
Power, where are you?
Wá mi rí lórí òkè yìí.
Encounter me here.
Ọ̀yà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Agbára dà? Wá mi rí. Agbára. Wá mi rí lórí òkè yìí. Agbára dà? Wá mi rí. Agbára. Wá mi rí. Agbára. Wá mi rí. Agbára. Wá mi rí. Wá mi rí. Wá mi rí. Agbára. Wá mi rí lórí òkè yìí.
Olúwa wa.
Be fine.
Láìsí agbára,
Without power,
o ò ní lè gbabi tó wà.
you will not be able to encounter or take over where you are.
Ó dùn mí fọ́mọ ọ̀gá ológun tí wọ́n pa ń pààyà.
It pains me for the man that was killed.
Ọjọ́ ọ̀gá ológun ò lágbára.
You are the head of an army and you don't have power.
Ìbọn ló rò pé a fi ń ṣe ni.
Do you think it's all about gun?
O gbọ́dọ̀ gbé nǹkan mì.
You must swallow something.
Ah, èmi ọmọ gbọ́nra jìgìdẹ́rù ògo. Wà á gbé nǹkan mì.
You have to have something.
O gbọ́dọ̀ gbé nǹkan mì.
You must swallow something.
Wọ́n ó ṣe sẹ́rẹ̀.
This is how you're going to do it.
Ó ní orúkọ jẹ́.
You say the name of Jesus.
Wòmí, wòmí, wòmí.
Look at me.
Wòmí.
Look at
Wà á ní agbára o.
Power.
Wà á wá la ẹnu báyìí.
You now open your mouth
Àmín.
and swallow it.
Ọ̀sọ́pàkà gbé mi.
You swallow it.
Ó yá àdúrà.
Orúkọ Jésù. Agbára.
I swallow power.
Agbára. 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 Agbára.
Swallow power in the name of Jesus.
Amen.
Amen.
Kẹ́mi.
Yes, my daddy.
Mo ṣe counseling
I had a counseling at Alenu Shonsho on Tuesday.
ní Ẹlẹ́nu Sọ́sọ́ lọ́jọ́ Tuesday. Mo wá rí i pé gbogbo ọ̀tá tó fún counseling.
And I saw that people that lined up for counseling,
Èèyàn bíi mẹ́fà nù wọn ló ní ìdí owó.
it's only six of them needs money.
Ẹni tí ò ní ìdí owó rárá nù wọn.
Those that didn't need money at all needs 100,000.
100,000. Ní 100,000.
100,000.
Mo ní à Olúwa ọkọ̀.
And I said,
Olúwa ní ọ̀gàdọ̀ ń gbèsè.
You just become a debtor.
Olúwa lọ́gàdọ̀ ń gbèsè.
You just become a debtor.
Olúwa ní fún ọ ní tí ń gbénu ẹ̀.
Give them what you have inside of you.
Máa fún ọ lówó bó fún ọ lówó lọ́dún yìí wọ́n tún wá padà béèrè mi lọ́dún tó ń bọ̀.
If you give them money this year, they will come back next year for money.
Margaret, bọ́ wájú.
Come forward.
Mo ní iwájú mi ló ti máa dúró.
You come.
Bọ́bí jẹ́ èmi bàbá rẹ.
Come forward. I'm your father.
Jẹ́ gbogbo ayé ó máa rí pé mi bàbá ẹ̀. Máa bọ̀ wájú.
Let the whole world know that I'm your father.
Máa bọ̀.
Come forward.
Máa bọ̀.
Come here.
Súnmọ́ bí, súnmọ́ bí.
Come here.
Súnmọ́ bí. Orí ẹ̀ òkè. Gbẹnu sí máìkì gbogbo ọmọ Nàìjíríà wọ̀.
Raise up your head.
Amen.
Amen.
Ó máa kẹ́.
You are going to shout.
Olúwa ní tí bẹ́nu ẹni ó pín fún wọn.
The Lord said, give them what is inside of you
Kángẹ́lì máa jíṣẹ́ fáwọn náà.
so that angels can message for them.
Ẹ nílò ẹ̀ sà.
You need power.
Ẹ nílò ẹ̀.
You need it.
Ẹ nílò ẹ̀.
You need it.
Ó ń gbàdúrà ó tún lọ bẹ́ kèfèrí.
You are praying and you are still going to beg.
Ọlọ́run rẹ̀ dà?
Where is your God?
Ọlọ́run tí ò lè pèsè fún tóní.
God that cannot provide for what you have.
Ọlọ́run tí ò lè rẹ̀ lẹ́kún.
God that cannot stop your tears.
Ọlọ́run tí ò lè lànà.
God that cannot open the way for you.
Ọlọ́run tí ò lè mú ẹ gòkè.
God that cannot raise you up.
Where is your God?
Ọlọ́run rẹ̀ dà?
I love Benjamin Netanyahu.
I love Benjamin Netanyahu.
Benjamin Netanyahu says when they charge them for genocide, when they charge them, they sue them for genocide.
Wọ́n sọ pé wọ́n tí ọmọ genocide. Wọ́n dẹ̀ kópa tó sue wọn for genocide.
He said, we are not commit murder.
Ó sọ pé a pa èèyàn.
We are fulfilling the scripture.
À ń sọ nǹkan tí wọ́n àkọọ́lẹ̀ Bíbélì sì tọ́ sí wa pé láti Lebanon the river of Ephraim ó wà fún Israẹli.
And the Bible told us from Lebanon to the mountain, to the river of Ephraim, it belongs to Israel. And if we take it, if we will take it, we must clear them.
A sì gbà á. Tá a bá máa gbà á, a láti mú wọn kúrò bẹ́ẹ̀.
We are fulfilling the scripture.
À ń ṣe nǹkan tí a kọ́lẹ̀ ni.
Case dẹ̀ wó.
And the case closed.
Ó ní read it in your Bible, read it in your Quran.
Ẹ kàánú Bíbélì yìí, ẹ kàánú Kòránì yín.
Lẹ́jọ́ bá wó.
And everything closed.
Lẹ́jọ́ bá wó.
Everything closed.
Ìwọ àti kèfèrí ẹ jọ contest.
You are the Gentile are confessing.
Kèfèrí wọlé.
And they entered. They won.
Kò sí dájẹ́ kò sí dájẹ́ tí kì í tán. Ọmọ àlè.
You are a bastard.
Nígbà tí Bíbélì pé orí là á máa jẹ́, a kì yóò jẹ́
When Bible say you be head and not tail.
We are in charge to dictate for the government.
Àwa la wà ń bẹ̀ láti sọ nǹkan tíjọba ó ṣe.
Not government to dictate for us.
Kò ṣe ìjọba kó máa sọ̀rọ̀ fún wa.
Because we are operate from the heavenly kingdom.
Nítorí pé Òkè ọ̀run láti ń ṣiṣẹ́ wa bọ̀.
What's wrong with you?
Kí ló ń ṣe yín náà?
Mo fi òkè.
I want you to shout.
Ìwọ ni òlù mi.
You are my anchor.
Ìwọ ni òlù mi.
You are my anchor.
Àǹtí, ìwọ lòlù mi.
You are my anchor.
Mo fẹ́ fi ọ́ fọ́ ìjọba.
I want to use you to break the kingdom.
Agbára dà.
Where is power?
Agbára dà.
Where is power?
Agbára dà.
Where is power?
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Bàbá. Agbára dà. Agbára dà. Agbára dà. Wọlé wọ̀. Agbára wọlé. Agbára wọlé. Agbára, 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 agbára wọlé, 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 wọlé. Agbára wọlé, agbára wọlé, agbára dà. Wọlé, agbára dà. Agbára dà. Agbára dà. Wọlé, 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 wọlé,
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Agbára, agbára.
Olúwa. A ti fẹ́ parí.
We are almost ending.
Èmi ò ṣèrànú, mi ò ṣèrànú lọ́dún yìí.
I'm not doing anything silly this year.
Kò sí rẹ̀gbẹ̀ program níbí.
I'm not going to just talk just anyhow.
Why do we need power?
Kí ló dé tá a bá ìdí díẹ̀ tá a fi nílò agbára?
Jesus looked for power.
Jésù wá agbára.
According to Matthew chapter 3,
Matthew orí kẹta.
Give me verse 16.
Matthew 3:16.
Padà sí verse 14.
Go back to
Ó máa
Ṣùgbọ́n Jòhánù kọ̀ fún un.
Obìnrin ni kò kà á. Ìwọ lọ gẹ́ẹ̀tì ẹ̀.
Nígbà náà ni Jésù ti Gálílì wá.
Ó ti Gálílì wá.
Sí Jọ́dánì sọ́dọ̀ Jòhánù láti baptisi lọ́dọ̀ rẹ̀.
Láti Gálílì. Ah, ọmọ akọrin yìí tí máa ń forin kọ Bíbélì. Thank God tí máa ń sọ̀rọ̀ Gálílì sí come. Ó ti yé ẹ.
You now understand.
Ah, àjọlọ Jerusalem ni.
We went together.
Orí ibi tí Gálílì wà.
You saw where Galilee is.
Ó wá rí ibi tí Jọ́dánì wà.
You saw where Jordan is.
Ẹsẹ̀ ló dẹ̀ fi rìn.
And they walked.
Kéèyàn ti bí ìlú Àkúrẹ́. Láti bí kéèyàn lọ sákúrẹ́.
From here. And somebody walked to Akure.
Jesus Christ.
Jésù.
He looks for power.
Ó ń wá agbára.
He looks for power.
Ó ń wá agbára.
Ìwádìí mo jẹ́ èyí lórí mo jẹ́ online. Wọ́n dààmú ẹ lọ́dún yìí.
I pray you are not disturbed.
Mo jẹ́ ẹ online. Ìbàdàn ló wà o.
This person is in Ibadan.
Mo jẹ́ ẹ online. Wọ́n yìí gbàgbára lórí online.
Power is not online.
Èrò òwòrán ni ẹ́.
You are just viewers.
You are a spectator.
You are a spectator.
So wáyé wá wòran.
Did you come to this world to spectate?
Mo ìwé lẹ́lẹ̀.
I looked at it online.
Ọmọ Òkè Àdó ló ń gbé.
Lives in Okeado.
Mo ìwé lẹ́lẹ̀.
We'll be telling you I watched it online.
Gbogbo nǹkan Nàìjíríà ní yọyẹ.
Everything about Nigeria,
Lódì lódì nìkan ara oko ni a.
they do things indirectly from the bush.
Ara oko. Mo ìwé lẹ́lẹ̀.
I looked at it online. They are villagers.
Bẹ́ẹ̀ni wọ́n nìkan ni ó ní fóònù lọ́wọ́.
As if he's the only one that has phone.
Àparí ìṣòro ń jẹrin.
We finished, we finished the vigil 4 days ago.
Ẹni jẹ ìjẹrin mọ́jú jẹta. Wọ́n rí báwọn èèyàn tó tó pọ̀.
And I saw there was a crowd.
Àwa ń fún wọn lọ́mọ.
And we are giving them children,
Ọkùnrin, obìnrin, ọkùnrin.
Male, female.
Ó wá kù ọmọ méjì.
Two kids were left. Two children were left.
Ìkan lára àwọn dẹ̀ jókòó lórí pavement bíi pavement báyìí.
And one of them sat on the pavement, opened her laps and sat.
Ó làtàn jókòó báyìí ni. Ó gbé ẹsẹ̀ kan sínú church.
One leg in, one leg out.
Ó gbé ẹsẹ̀ kan sí outside church.
One leg in, one leg out.
Ó ní ọmọ dà. Ah, Mo ní sọ́ọ̀ ti gbà.
He said, "Where is the child?"
Mo á fẹ́ gbé mo gbé Bàbá yẹn ní mà fún.
And I wanted to give this person. That man said, "Don't give her.
Ó ní kì í sara wọn.
She's not part of them."
Mo ní ah, mo ọmọ. Bàbá ní mà fún.
Baba said, "Don't give her."
Ó náà ẹ fún mi.
She said, "Give me."
Mo dẹ̀ lajú.
And I opened my eyes.
Bí lẹ́sẹ̀ mọ́,
As soon as it was morning, I called her.
mo á pè. O gbọ́dọ̀ rí mi.
"You must see me
Toró sì kú méjì.
because there are two left."
A sì pín tí mi lajú.
And we did not share it till I woke up.
Ẹgbẹ́ ẹ̀kọ́ online program ni wọ́n máa wò.
When all she does is watch online.
Wọ́n máa online.
She watches online.
Online ló máa gbọ́ ọmọ fún ọ.
Will online give you the child?
Nsọ́bìnrin yìí.
Ṣùgbọ́n Jòhánù kọ̀ fún un wípé, èmi ni àbá baptisi lọ́dọ̀ rẹ, ìwọ sì tọ̀ mí wá. Jésù sì dáhùn, ó wí fún un pé, jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà, nítorí
Dúró, jọ̀wọ́ ẹ̀. Ìwọ lọkọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Mo sì nílò ohun tó ń lò. Fi mí lẹ̀.
Leave me.
Nítòótọ́ látọ̀run láti rán mi. Mi ò rí iṣẹ́ yìí ṣe.
Truly, I'm being sent from heaven. I haven't started this work.
Ẹrú káfíńtà ni mo ń ṣe.
I am still a servant of a carpenter.
If you are not connected to the right source, you may not be what you want to become.
Tí o bá jẹ́ kó wà níbi tó yẹ kó wà, o lè má dé ohun tó yẹ kó jẹ́.
That is what I want to tell you.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Oh, lè rí mi anyhow.
You can't see me anyhow.
I don't go to any program anyhow.
Mi ò kàn ń lọ sí program.
Ìwàásù mi létí ọba kó mẹ́ta, wọ́n wà yọ láàrin, wọ́n ní wọ́n làwọn àwọn olófo. Kí ló kẹ́mi kàtí?
What's my own with your own?
Mo dá wà pẹ̀lú Ọlọ́run mi ni.
I am here just with my God.
Àìkàtó ni màá ọkà.
Yes, Lord.
Sèǹdàbọ̀ ẹ̀lẹ́mọ̀.
Yes.
Wọ́n ti gbé mi dìde kí tó mọ̀ yìí.
They've stood me up before I knew you.
Òkìkí ló so wá pọ̀.
It's the glory.
Tó bá pín wa, tó bá pín, tó bá tú wa kákò léwọ̀. Mi ò bá yín rìn.
I'm not working with you.
Leave me alone.
Ẹ fi mí sílẹ̀.
Wọ́n á lọ kó àwọn ẹlẹ́rìí èké.
They now bring idiots.
Tí bá tún gbọ́dọ̀ mi màá ní ah èmi ní adé mo ṣe lé.
I hear and say me.
Ẹ mú wá ẹni wá sọ lójú mi.
Bring that person to say before me.
Mo kàn máa ń rẹ́rìn ni.
I just laugh.
Mo ti ju gbogbo lábì yẹn lọ.
I am above such levels.
Ẹgbẹ́ ń bí wọn kan. Bàbá yìí dẹ̀ kìlọ̀ fún mi o.
And this man warned me.
Ọlẹ́ni tẹ́ ń sọ yìí, ọlẹ́ lè bá rìn.
You can't work with this person.
Ó ní gbogbo ìwà rẹ̀ ò jọ ti yín.
The behavior is not like you. The characters is not like you.
Èmi àwọn àwọn àyàn ni.
Am I looking for anybody?
Àwọn tó mọ̀ mí ló ń wá mi.
Those that know me look for me.
Àwọn tẹ́mi náà mọ̀ lèmi náà ń wá.
And the people I know is who I look for.
Mi wá mi wá àwọn alágàbàgebè.
I don't look for people that are ignorant.
You are free to be a sinner. Don't legalize it.
O lè dẹ́ṣẹ̀ ṣùgbọ́n má sọ di àṣẹ.
Tó o bá ṣe ìṣiṣẹ́ nǹkan jẹ́ àmọ̀ kó o ṣe ìṣiṣẹ́. Èyí tó bá dé lẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta ọmọ ọmọ ni.
Don't legalize sin.
Ìyẹn ni mo sọ ní ẹ fẹ́ kú sí. Ẹ sì máa kú ni.
That's what I said. And they will die.
Ẹ lọ láyé fún mi ni.
They will die in the name of Jesus.
Pé agbára dà.
Where is power? Ẹ̀mí mímọ́, agbára dà! Agbára dà! Agbára dà! Agbára dà! Agbára dà! Wọlé wọ̀! Wọlé wọ̀! Wọlé wọ̀! Agbára o! Wọlé wọ̀! Agbára o! Wọlé wọ̀! Agbára o! Wọlé wọ̀!
Olúwa.
Àmín.
Parí ẹ̀.
Finish it.
Nítorí bẹ́ẹ̀ ni ó yẹ fún wa láti mú gbogbo òdodo ṣẹ. Bẹ́ẹ̀ ni ó jẹ́wọ́ rẹ̀.
Ó jọ̀wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni ó jọ̀wọ́ rẹ̀. Nígbà tí a sì baptisi Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá, sì wò ó, ọ̀run ṣí sílẹ̀ fún un. Ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bà lé e.
Sọ pé ọkùnrin dé.
Ọkùnrin dé.
Kò lè wí. Sọ
Ọkùnrin dé.
ní ọkùnrin dé.
Ọkùnrin dé.
Luke chapter 4 verse 14. Luke chapter 4 verse 14. Luke 4.
Jésù ti fi agbára ẹ̀mí padà wá sí Gálílì.
Ó wà wò mí ibi tó ti kúrò nígbà tí ń wá agbára ó wà padà bẹ̀. May I tell you?
Jẹ́ n sọ fún ẹ.
Lẹ́yìn àdúrà yìí, ibi tí ẹ ti rò pé ò lè dà nǹkan kan.
After today's prayer, you thought you could not get to.
Ayé ẹ máa lọ kéde ògo.
I receive it.
Amen.
Yes, ma.
Òkìkí rẹ̀ sì kàn kalẹ̀ ní gbogbo agbègbè tí ó yí ká.
Kì í ṣe kalẹ̀.
Kalẹ̀.
And Jesus returned in the power of the Spirit.
Máa fi Ìjẹ̀ṣà ka Bíbélì, Ìjẹ̀ṣà ṣe Yorùbá. Kòbòkòbò níyìn. Ìkẹyìn wa nìkan ni Yorùbá, ìkẹyìn wa Yorùbá, ìkẹyìn wa.
Ìjẹ̀ṣà lọ́lọ́run wà.
Yes.
Ó sì kọ́ni ní sínágọ́gù wọn.
Ìyá jẹ́ gbọ́ ìyá kí ló sọ?
And Jesus returned in the power of the Spirit into Galilee. And there went out a fame of him through all the regions round about. And he taught in their synagogues, being glorified at of all.
Ó tó. You need power if you will be known.
Ẹ nílò agbára. Tẹ́ bá fẹ́ kí wọ́n mọ̀ yín.
Agbára ní announce èèyàn.
It's the power that announces you.
Ìgbà tá à ń gbàdúrà pẹ̀lú ọmọ wòlíì lánàá.
When I was praying with the sons of the prophets yesterday,
Béèyàn ó pa mí ń lè join program kankan January.
If anybody will kill me, I can't join any program in January.
Ó di February.
I will join in February.
Bàbá, ìbọn tí ò lọ́ta nú ọ̀pá ìtìlẹ̀ lásán ni.
Father, Yes. The gun that has no bullet is just a rod.
Mo gbọ́dọ̀ kí ìbọn mi ní January.
I must put my bullets in January
Kí n lè rí nǹkan yìí di December.
so I can see vision till December.
Mi lọ anywhere.
I'm not going anywhere.
Gbogbo pàdé gbogbo.
Every gatherings.
Mo dọ́dọ̀ bàbá wa ní Ọlọ́dẹ
I went to our fathers at Olode, where I came out from.
ní ìjọ tí mo ti sàn jáde. Wọ́n bá mi ṣèpàdé.
I had a meeting with them.
Wọ́n ní àwọn aláṣẹ CAC fẹ́ máa lò mí ní CAC headquarter.
They want to use me at CAC headquarters.
Pé ọjọ́ kan nínú àwọn onísọjí wọn.
I should be one of their revivals.
Ní headquarter níbí àti ní Ìkejì.
Revivalists. At the headquarters here and at Ikeji Arakeji.
Mo ní ẹ jẹ́ n lọ ronú sí.
I said, "Let me go and think about it."
Wọ́n ní a ti submit orúkọ ẹ, kò ní ìdí ronú.
You've submitted your name, you don't have to think about it.
Wọ́n rí wòlíì mi lẹ̀.
Don't they see another prophet?
Wọ́n rí wòlíì mi.
Do you think they don't see another prophet?
Mi contest.
I wasn't contesting for it.
Yíyá náà Ìkejì Arákejì.
Níbí àti ní Ìkejì Arákejì. Arúgbó ọjọ́, thank you.
Agbára.
Power.
Ó máa kẹ́.
You're going to shout.
Orúkọ jẹ́.
The name of Jesus.
Transformer agbára.
Transformer agbára.
Transformer, transformer agbára.
Transformer, the transformer of power.
Ẹ gbé sínú mẹ́.
Put it inside me.
Ó yá yá yá.
Ẹ̀mí mímọ́. Transformer agbára. Ẹ gbé sínú mi. Transformer agbára.
Transformer.
Ẹ gbé sínú mi. Transformer agbára. Wọnú mi, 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 wọnú mi. Transformer agbára. Wọnú mi.
Jésù. Olúwa.
Àmín.
A ní ìṣẹ́jú 5 sí.
We have 5 more minutes.
Agbára tí ó gbé tí mò ń jìyà ẹ̀ lé mi lọ́wọ́.
Father, power that will give me what I'm suffering about, give it unto me.
Hear this.
Ẹ gbọ́ eléyìí.
Mo ní gbogbo ẹ̀yin wòlíì dáhùn mẹ́yẹn borí kìíní.
Every prophet there, climb here.
Ẹ bọ́ sórí pẹpẹ.
Climb here.
Ẹ wò mí.
Look at me.
Kíní kan ṣẹlẹ̀.
Something happened.
Ó mẹ́ni yẹn.
Okay, Dad.
It's one out of branch manager in First Bank.
Yes.
Ó wá wá mi wá.
He came to see me.
Ó wá bá mi nínú àdúrà lókè.
He came to see me at the power.
Bá a ti gbàdúrà ẹ gorí pẹpẹ, orí pẹpẹ mo ní kẹ́gùn. Mo ní kẹ́gùn lé pẹpẹ.
Climb, climb.
Ló bá bá mi.
And he came to see me.
A ṣáà jọ gbàdúrà tán.
And we prayed.
Ó sàn kọ́ gbogbo àdúrà mi lẹ̀.
He wrote down all my prayers.
Ìgbà táwọn VIP.
When we entered the VIP,
Wọ́n á ní kí n gbàdúrà fún un.
he said I should pray for him.
Mo pray, mo sọ nǹkan àkọ́kọ́, mo sọ nǹkan ẹ̀kejì.
I prayed. I said first, I said the second.
Ẹlẹ́kẹta ó wojú mi.
The third time he looked at me and he looked down and he started crying.
Ó dẹ̀ dorí kodò. Ó dẹ̀ ń sunkún. Mo ní ṣé kò sí?
I said, "I hope no problem."
Ó wá ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún mi.
He explained to me.
Ó nínú nǹkan mẹ́ta tí mo bá
He said, "The three things I came to meet you, You have said two.
ọlẹ́ ti sọ méjì. Ọ̀gbọ́n gbà mí sọ lọ́hùn ṣé méjì náà tó?
I'm not God.
Kò ní ìdí kí n lo kò ní ìdí kí n sọ gbogbo ẹ̀.
I don't have to say everything.
Méjì tó.
I've told him two.
Ah, mo sáwọn o.
I was looking at him and I prayed with him.
Mo wá pray pẹ̀lú ẹ̀. Ó wá ní, "I want you to be my father."
He now said, Mo fẹ́ kí ẹ jẹ́ bàbá mi.
Ó ní mo rí pé ìkan náà ọ̀gá wa ẹ̀yin ni bàbá ẹ̀.
I saw that one of our bosses, he mentioned it.
Ó ní mo ní ta lẹ́ni yẹn ó dárúkọ ẹ̀. Ah, mo ní láti ìgbà tó ti wà ní ordinary supervisor
It was when he was a supervisor.
ló ti dánmọ́ mi tá a jọ ń gbàdúrà.
Well, he has been my son.
Kó tó wá di ED.
He's now the ED.
He's now one out of executive director in bank.
He is an executive director in the bank.
So mo ní ọmọ mi ní.
He's my son.
Ó ní ìyàwó wọn náà pé mo ní he's now director of a bank.
They are all directors in banks.
So, Ẹ jẹ́ kí mi náà dọ́mọ yín. Ó wá fẹ́ dìde mọ́gbọ́ o.
I want to be your son. He wanted to stand up.
Owó bá jábọ́ lápò ẹ̀.
Money came down from his pocket.
500 and one pack.
500 naira.
Mo ní owó yín bọ́ọ̀lẹ̀.
I said, your money just stopped.
Ó ní bẹ́ẹ̀ ni sá.
He said, sir.
Ó wá mú.
He now took it.
Má rí pé ó ti fi sínú inú envelope ló ti yọ bọ́.
He now brought it back.
Wọ́n á ń wo etí envelope yẹn, mo rí P P ìbẹ̀rẹ̀ orúkọ mi ní kíní yìí láti jẹ́. So ọ ní mò ń bọ̀.
He now said he was He said he's coming.
Oh, mo ń bọ̀. Ó wá lọ nu mọ́tò.
He went to the car.
Ó change envelope yẹn.
He changed the envelope.
Ó change owó yẹn.
He changed the money.
Ó wá lọ mú €200.
He brought €200.
Mo ní ọlọ́mọ máa fi pa mí. So 50,000 máa ń yí ọba fún mi.
He will have given me 50,000.
Ló bá mú €200.
He now gave me €200.
Ló bá fi sínú envelope.
Put it in an envelope.
Ó ní ẹ gbà sá.
Say, "Daddy, take."
Mo bá pray fún.
And I prayed for him.
Ìgbà tí àwọn mi náà fẹ́ ra táyà, mo fún ní €100. Èmi náà mú €100 lọ́wọ́.
When my wife was going to get tired,
Àbí mi fún €100. Mo ní ìwọ gbà gbà, ìwọ náà gba hundred euro.
You take €100.
Mo fún €100.
I gave my wife.
So máa wo nǹkan tí mo fẹ́ mú jáde mẹ́.
See what I want to bring out.
Ẹ̀yin wòlíì, ẹ máa kéǹsì.
Prophet. You're going to shout now.
Tí mi bá rí nǹkan sọ,
If I don't have something to say, you will have given me 50,000.
50,000 lówó mi. 50,000 tó jábọ́ yẹn.
The 50,000 that came, he now went out.
Ó wá jáde. Ó wá lọ ha fáwọn ọmọ wòlíì.
He now gave it to the sons of the prophets.
Bọ́gà yín ò bá rí nǹkan sọ, ebi ọba pẹ́ yín.
If your boss, you are eating my oil.
Òróró mi lẹ́ ń jẹ. Ẹ̀yin náà di ẹrù tí báyìí.
I want you to pack your loads now.
Mo á wò pé ah.
And now said,
So ká ní mi rí nǹkan sọ.
If I have not said something,
Ọlánìkẹ́ na 50,000 go quick you no go buy fuel.
Tí ò ra epo.
Èló láàrin epo orí òkè per day? 74. Ìgbà míì 120,000 per day. Ìjọba àbárí epo 174,000 every day.
Daily. We buy fuel.
Mo tún máa rà lẹ́nu.
We are buying again today.
Every day.
Every day.
120,000, 74. Kì í ṣe epo mọ́tò, epo generator tó ń pàwọn anámọ́jú. Olóbi ń pẹ́, agbára dà?
You are hungry. Where is your power?
Ebi ọ̀pẹ́ tó o bá gbàgbára.
If you don't have power, you'll be hungry.
Ẹ̀rọ tútù ní agbára.
But it's a magnet.
Ó máa ń fa nǹkan ni.
It draws something.
Lẹ́yìn tí agbára bá dé, iná tẹ̀lé.
When power comes, fire follows.
Ẹ̀mí mímọ́ ló bẹ̀rẹ̀.
Holy Spirit starts.
Tí ẹ̀mí mímọ́ bá ráàyè jókòó,
When Holy Spirit has time to sit, power will come.
agbára máa dé. Tí agbára bá ti dé, tó o máa lò, wọ́n máa ń wá agbára ni.
And when power comes, and you know how to use it, you look for power.
Wọ́n mi wọ́n máa ń wá ẹ̀mí mímọ́.
Look at me. People look for power.
Ẹ̀mí mímọ́ lè balẹ̀ ọtí wọ́n bá rí ọbọ mi.
Any spirit can meet you even where you are baptized.
Ṣùgbọ́n tó bá jẹ́ ti agbára, ó máa wà ní.
But when it comes to power, you will look for it.
Lẹ́yìn February 1, mo bẹ̀rẹ̀ sí tọ́ gbogbo orí òkè.
After February 1st, I go round mountains.
Ìgbòho, Àgẹlú,
Igboho, all the names mentioned.
Ìkejì, Ìdó Àjìnàrè, Odò Ọwá, Èrìò, Ẹ̀fọ̀n.
Yes. All the all the mountains.
Tí n bá tọ̀ tán, I'm now available
After my tour, wá ẹ lè wá máa bá mi
for any ministration.
Fún any ministration, fún iṣẹ́kíṣẹ́.
Torí ẹ̀ lọ́ máa jẹ́ kí n máa dá sí mọ́tò ìyàwó ilé ìtàn sí lọ. Èmi náà dá sí.
That's why I have to help the car because we need to use our bus.
Tọ́lá àyàlò Àti church bus gbogbo ẹ̀ máa.
All the church buses.
Kérò kiri.
Carry people.
Ọ̀fẹ́ ni. Mi ní ìdí owó kí mo fẹ́ fowó ẹ̀ sí.
I don't need your money. It's free.
Mo fẹ́ tẹ̀lé mi lórí òkè máa gbowó kí mo fẹ́ fowó ẹ̀ sí.
You want to follow me and I'll take money from you.
Owó ẹ̀ ló gbé mi débi mo dé.
Was it your money that took me where I am?
Àní kò dìde.
I want you to rise.
Kórúkọ mi wà nù tán dìde rẹ.
That's my name is in the history of your lifting.
Ká ní òní wòlíì òní náà.
Say, thank God for Prophet Femi Oni.
What do you mean?
Kí ló ń sọ?
Lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ọmọ tó wà lamẹ́ríkà, UK, Australia, Germany, France, Canada.
Go and ask my children that are abroad. All over.
They pass through me.
Wọ́n gba ọ̀dọ̀ mi kọjá.
I don't collect that. À ń wò mí báyìí, mi gbà kankan lọ́wọ́.
Mi ò gbowó. Mi ò gbowó kankan. I didn't collect any money from them.
I'm not a beggar.
Bẹ́ẹ̀ ni sà.
I'm a vision builder.
Yes. Ẹni tó ń di ìran tó ń.
Mo fi ọ̀kẹ́.
I want you to shout.
Agbára tí wọ́n fi ní tí mi ò ní.
Power that I will allow me to have what I don't have.
Agbára tí wọ́n fi ní tó pa mí lẹ́kún débi.
Power that I will have what is making me
Wáyà!
Jésù. Ẹ̀mí mímọ́. Agbára tí màá fi ní ohun tí mi ò ní. Agbára tí màá fi ní ohun tó ń pa mí lẹ́kún. Agbára tí màá fi ní ohun tó ń jẹ mí níyọ̀. Agbára lọ́dọ̀. Wọnú mi. Wọlé. Wọnú mi. Bàbá yọ̀dọ̀. Wọnú mi. Jésù. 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 Yọ̀dọ̀. Jésù. Yọ̀dọ̀. Jésù. Yọ̀dọ̀. Jésù. Yọ̀dọ̀. Jésù. Yọ̀dọ̀. Agbára tí màá fi ní ohun tí mi ò ní.
Jésù.
Jésù. Olúwa wa.
Àmín fire.
Na orí ẹ̀ síbi. Ọ̀yà gbogbo ẹ bọ́ wájú mi.
Raise your heads towards me.
Ẹ dúró lórí pẹpẹ kẹkẹ wá.
I want you to stand on the altar and raise your heads to me.
Na orí ẹ̀ síbi.
Raise your heads to me.
Orí pẹpẹ mo ti ní odó obìnrin tó ń sọ̀kalẹ̀ yìí. Mo pa á ní àṣẹ. Orí báyìí ni ẹja fi ń labú. Nípa agbára Ọlọ́run tó gbé mi ró lórí òkè yìí. Àti májẹ̀mú tó ń fi mí hàn ayé. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Lónìí gan-an agbára balẹ̀. Agbára tó fi ní jìyà mọ́.
Amen.
Agbára tí ìyà ò fi ní jẹ ọmọ. Ìwọ kọ́ kọ́ kó ìwọ takú sálẹ̀ kọ́ kọ́ takú sálẹ̀ kọ́ bá wò. Agbára tí ìyà ò fi ní jẹ ọmọ.
The power that you will not suffer again.
Agbára tó fi ní tọrọ mọ́.
The power that I will not beg again.
Agbára takú sálẹ̀ kọ́ bá wò mí labalábá. Agbára tó fi ní sẹ́rú ọ̀nkọ́.
Power that will not make me be servants.
Bí Olúwa bá ràn mí lọ ní yàrá agbára nítòótọ́.
If God has really helped my father,
Lórúkọ Jésù, àmín méje, àmín méje, àmín méje.
Seven amen. Seven amen.
Iná tó pọ̀ rẹpẹtẹ.
Fire, much fire.
Ó yá gbàgbára.
Àmín, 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 àmín.
Agbára tó fi ní gbọ́mọgbìn lọ́dún yìí.
Amen.
Agbára tó fi ní sìnkú ọmọ lọ́dún yìí.
Amen.
Agbára tí ò fi ní gbòkú ọmọ ká ọmọ lẹ.
Àmín Jésù.
Ó yá gbàgbára.
Àmín, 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 àmín,
Amen.
Ẹ kọ́ lóhùn òkè tí má ti kọ́ tán.
I want you to sing it as soon as I finish.
Ẹ̀mí mímọ́ dira fún mi. Babaláwo dira fọ́mọ wọn. Oníṣègùn dira fọ́mọ rẹ̀ fógún.
Ẹ̀mí mímọ́ Ó yá lọ́gbọ̀kẹ́.
Dìra fún mi. Ẹ̀mí mímọ́ dìra fún mi. Babaláwo dìra fún mi. Oníṣègùn dìra fún mi. Ẹ̀mí mímọ́ dìra fún mi.
Babaláwo dìra fún mi. Oníṣègùn
Dìra fún mi. Ẹ̀mí mímọ́ dìra fún mi.
Amen. Why?
For the viewers all over the world,
Fún àwọn tó ń wò wá kárí àgbáyé.
All sons and daughters of prophets,
Àwọn ọmọ mi lọ́kùnrin lóbìnrin.
If you have interest to follow me to any mountain in month of February,
Tó o bá rí àyè láti tẹ̀lé mi lọ sí orí òkè kórí òkè ní lóṣù February.
it's better you come down to Nigeria now.
Ó dáa kó o wá sí Nàìjíríà nísìnyí.
It's free.
Ọ̀fẹ́ ni.
I will provide bus for you.
Màá wá bọ́ọ̀sì tí ó máa gbé wa kiri.
I will provide car that will carry you.
Màá wá mọ́tò tí ó máa gbé yín kiri.
Don't send anybody to me.
Má fi owó kankan ránṣẹ́ sí mi.
I will take you there free.
Màá mú ẹ lọ síbẹ̀ lọ́fẹ̀ẹ́.
We have about almost 14 mountains to reach.
A ní orí òkè 14 láti dé.
I will take you there free.
Màá mú ẹ lọ síbẹ̀ lọ́fẹ̀ẹ́.
Prayer is free.
Àdúrà ọ̀fẹ́ ni.
Ọlánìkẹ́ Kìnìkejì Margaret.
The two Olanikes and Auntie Margaret.
So you wait behind and see me for proper arrangement.
Mo fẹ́ kẹ́ dúró Fún arrangement tá a fi rìn.
So I will let you know because tí ẹ bá súnmọ́ wòlíì tí wọ́n bá rí àmì ẹ̀ lára yín.
Màá jẹ́ kẹ́ mọ̀. If you are close to prophets, they don't see him in you.
Ayé ó béèrè pé ó dẹ̀ mọ́ òní. Wọ́n á ní ó dẹ̀ mọ́ òní.
They will tell you, but you know this man.
Ó dẹ̀ mọ́ òní.
And you know him. You know Prophet Oni.
All my destiny children so wait behind.
Gbogbo àwọn ọmọ mi àyànmọ́ kẹ́ dúró.
So ẹ̀yin wòlíì tí ẹ bá ráyè tẹ́ ẹ bá tanra yín.
Prophet, if you have the time and you're not deceiving yourselves.
Má jọ ṣe báwọn tó mínísítà sí náà ni. Ó ní pé mo sọ̀rọ̀ burúkú sí ọ lọ́dọ̀ èmi ò kú lọ́rọ̀ gidi lẹ́nu. Ó ní wàá súre fún wa ní Wednesday. Mo ń gbà mo dẹ̀ mo pè kíní, mo pè, mo padà wá kíní, mo padà wá kejì. Mo ní ẹ má lọ. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ wá program, ẹ̀yin ẹ̀dó, ẹ̀yin ni mo bá ní gbólóhùn. Mo á sọ fún wọn.
And I told them,
Olúwa ti pè wá, ó ti rán wa.
Yes, God has
Gbogbo ayé dẹ̀ mọ̀ pé Olúwa pè wá, ó rán wa, ó fún wa ní dálò.
The whole world know.
Ṣùgbọ́n àwọn tá a rán wa sí kọ́là mínísítà sí.
Gave us what we need. We are ministering to people that are not sent.
Ó ní òjẹsẹ̀ wọ́n yá.
That's why our work is not moving.
Wọ́n bá tó bá ń ṣe project, tó bá ń ṣe project, tí wọ́n bá fowó support ẹ̀.
You are doing a project and nobody is supporting you.
Jésù gan wọ́n fowó support project ẹ̀.
Jesus was supported.
According to Luke chapter 8 verse 1 to 3.
Jesus was supported.
Ṣùgbọ́n tó wá jẹ́ pé àwọn ọmọ yín ò tí jẹun náà ni, ọmọ yín ò tí jẹun náà ni.
If you are people that are coming to beg.
Àní mo ṣe counseling Tuesday.
I did a counseling on Tuesday.
Èèyàn bíi mẹ́rin lọ máa bí márùn tó fẹ́ gbowó. Ẹni tó tọrọ owó tó kéré ní 100,000.
They came to beg for money.
Ṣé ìsẹ̀mí lọ́lọ́dún tuntun rè?
Is that what you want to give me in a new year?
Èmi ò dáhùn o.
I didn't answer them.
20,000 tí mo mú lọ, nígbà mo jẹ́ wọn 5,000, mo yà kájú mi nù. Ẹ ẹ lè sọ mi dán o.
You can't turn me to any other thing.
Mo ṣe mo sọ fún kan, mo ní sẹ owó tá a fi ra símẹ́ǹtì tá a fi kọ́ sọ ṣé ẹni kí n sọ kó wa kí ni kí n sọ fún ọmọ ìjọ.
Should I give you the money we're using to buy stuff? Or should I tell the church members?
Bíbélì pé Jésù Olúwa ṣiṣẹ́ ìránṣẹ́ fún wọn.
The Bible said Jesus did the work and they are returning it in what they have in their substances.
Àwọn náà wọ́n ń dá padà nínú ìní wọn. In their substance. Ó sàmì ó gbé mi.
You say this amen and you swallow it.
Á dẹ̀ sórí ọ̀fẹ́. Agbára tó máa gbà ọ́ lọ́wọ́ àrífín.
The power that will take you away from shame.
Agbára tó fi ní jẹ́jẹ́ wọ̀ sí lọ́dún yìí.
The bed food, the power that you not eat.
Ọlọ́kọ̀ yọ̀ọ̀nà.
Ní fire.
Ẹ ó ṣe rere.
Amen.
Ògo ni fún Jésù.
Hallelujah.
Jésù Olúwa.
Amen. Amen.
God bless you.
Lórúkọ Jésù.
Ìwọ tó bá ní offering ọ̀ya mú jáde.
If you have offerings, bring it.